Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ibi wọ́n rí o. Ṣèyí dókítà wọ́n bẹ níbí ibi wọ́n rí o. Wọ́n ní ló ibi wọ́n bá ti mọ̀. Màmá ibi wọ́n rí o. Torí orí kì í fọ́hùn, ẹ̀dọ̀ kì í dùn mí. Òtútù ní mẹ́ja lálẹ́. My mommy, àìgbọ́dì ìmọ̀lẹ̀. Ó kú ìrọ́jú, wọ́n ní ló tí kì í má rorò. Ó ní láti dá gbogbo torí iwájú iwájú lọ́pàá ibi tí rẹ́ sí. Àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu màmá àtẹ̀gbẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Koríko tẹ́lẹ̀ bá ti tẹ̀ àtẹ̀gbẹ́ ní láyé. Àìdí bẹ́rí. Èpo orógbó ṣòun ló ń bàṣírí orógbó. Èpo obì ṣòun ló ń bàṣírí obì. Màmá èpo àtàrẹ ṣòun ló ń bàṣírí àtàrẹ. Ọmọ kúkú àwọn ọlọ́tẹ̀ wọ́n dìde ogun. Wọ́n dìde ogun. Wọ́n ránṣẹ́ padà ń ṣe. Wọ́n ránṣẹ́ padà ń ṣe. Ọmọ oníṣègùn lọ́wẹ̀. Ọmọ oníṣègùn lọ́wẹ̀. Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó. Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó. Wọ́n fẹ́ wọlé ọlá. Wọ́n ní kàkà tó kù má jẹ sèse. Á fi ṣọwọ́ dáná. Wọ́n nílò àrùn báyà ní pátá wọ́n jẹ́ kó dúdú wa. Ọmọ kúkú òdúdú. Agbára kí ló? Ó fàṣẹ sẹ́nu. Ó fàṣẹ sẹ́nu. Ó pàyájọ́ lé wọn lórí. Ó sọ wípé abẹ́rẹ́ kò gbúdọ̀ pa òun aṣọ. Kọ̀ọ̀kan kò gbúdọ̀ pa òun odò. Ẹ̀yin aláyé ẹ má ṣe kọ́ òun àwa. Ibi wọ́n rí o, wọ́n kígbe rẹ̀ lọ. Wọ́n nílò ẹni bá wò ṣẹ́jú ọkùnrin yóò pẹ́ létí omi. Wọ́n nílò ẹni bá wò ṣẹ́jú ọkùnrin yóò pẹ́ létí omi. Torí àti dúró mú mi kànga ìyọnu ní àti bẹ̀rẹ̀ mú mi kànga ìyọnu ní. Wọ́n ní kí ló ń sanwó mi lọ́wọ́lọ́wọ́. Ìyọnu ní àti bẹ̀rẹ̀ mú mi kànga ìyọnu ní. Wọ́n ti ìlú tó ń sanwó mi lọ́wọ́lọ́wọ́. Àìrí bóyá mo ní ṣẹlẹ̀ ló wà fún sí. Wọ́n ní ló fi yóò. Ẹni ńlá tó ṣe wọ́n ńlá. Ṣẹlẹ̀ ló àkóso agbára àkó. Lọ́sùn fi wọ́n ọmọ rẹ̀. Kí dókítà ó tó dé. Lọ́sùn fi wọ́n ọmọ rẹ̀. Kí dókítà ó tó dé. Wọ́n ní kí ló sanwó. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun ṣe yìí. Jagunjagun ló ń bọ̀. Jagunjagun tó ń bọ̀. Jagunjagun ló ń bọ̀. Jagunjagun ló ń bọ̀. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Mo ṣe dúró. Jagunjagun ló ń bọ̀. Jagunjagun ló ń bọ̀. Màmá ẹ ṣe mo ọmọ ogun. Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀. Bóyá mo ní owó mélòó lò ní tó ọmọ kúkú ṣeré. Owó mélòó lò ní tó ọmọ kúkú ṣeré. Ọmọ kúkú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.